Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni ta Ọlọ́run káàkiri àgbáyé pátá pé ojú tẹ fi ń wá ò ní fọ́, ojú tẹ fi ń gbọ́ wa ò ní di. Àáfàá kan mo gbé wá, wọ́n ń pè fọlọ́run sọ olóko aláǹgbà tí wọ́n aláǹgbà mú kí ẹ ti mọ̀ ọ́n bẹ́ẹ̀ káwọn ọmọ ilé ké rẹ̀ èyí táwọn ọmọ fi mọ ké aláǹgbà ní òun mọ lékì. Ẹ wá gbọ́n tó tún wí níbi òtún sóògùn tiẹ̀ dé. Ẹ jákun, ẹ bá fi sílẹ̀ sí tó wí kí tó wá dá lóhùn.
Gbẹ́rẹ́ sínsín kì í ṣẹbọ, ká sín gbẹ́rẹ́ kò sọ ní dẹlẹ́bọ, kò tiẹ̀ súnmọ́ rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ká sọ pé bọ ni. Bèlè ń tàṣe ká wá bí èyíkéyìí àáfàá wípé ǹjẹ́ a lè sín gbẹ́rẹ́, kó wá dáhùn sápáná mọ́tíláàkó wípé gbogbo ẹni tó bá ti sín gbẹ́rẹ́ o, ó ti dẹlẹ́bọ, abọ̀rìṣà ni, babaláwo ni. À. Láìpẹ́ mo kọ pósìtì kan tí mo ní ẹ̀yin àáfàá wa, ẹ̀yin onímọ̀ wa, ẹ dákun, èyíkéyìí fatiwa tẹ́ bá ti fẹ́ mú wá lórí àlámọ̀rí tẹ̀sìn tó bá ti ní ojú méjì, ẹ dákun.
Ṣé ń gbọ́? Ó ní kí èèyàn ò sín gbẹ́rẹ́, ó ní kò sẹ́ni dẹ́lẹ́bọ. Nínú mi tiẹ̀ dùn nípa àwa ọmọ ẹlẹ́bọ, àwa ẹlẹ́bọ, àwa náà jámọ̀yàn, a ní ìtumọ̀ nínú ayé. Wọ́n á ní pé kéèyàn ò sín gbẹ́rẹ́ kò sẹ́ni dẹ́lẹ́bọ. Ìbéèrè tèmi ọkọ béèrè ni pé ṣebí Ànábì Muhammad lẹ́sẹ̀ pẹ̀ ń tẹ̀lé, ó wà mú wá nínú tí àyín àti inú Kùránì yín níbi tó ti sín gbẹ́rẹ́ rí, ẹlẹ́bọ làwa mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin rádaràda yìí, ẹ̀yin lẹ̀ ń jíṣẹ́ ṣe é ṣe, ẹ mọ̀ bí tẹ́ fẹ́ tò sí. Ìgbẹ́rẹ́ sí àwọn ẹlẹ́bọ la ní, àwọn ẹlẹ́bọ ẹ̀yàwó àmì ẹlẹ́bọ rán wà wá làwa ní. Láti ọmọ sọ wọn pé ká sín gbẹ́rẹ́ kò sọ ní di ẹlẹ́bọ, kí ni sọ̀yàn di ẹlẹ́bọ ju kéèyàn sín gbẹ́rẹ́ lọ? Èmi ò tún mọ̀ sọ wọn pé àwọn gbẹ́rẹ́ kan wà tẹ́ pé ó tún ní gbólóhùn. Ókè, ẹ̀yin náà ti wá rí sínú pé ká sí gbẹ́rẹ́ ò sọ ní dẹlẹ́bọ, àbí ìwà náà ti rí kò sọ ní dẹlẹ́bọ. Ṣùgbọ́n èyí tí àbímọ̀ bóyá kò sọ ní dẹlẹ́bọ àbí ó sọ ní dẹlẹ́bọ ni pé ṣé Ànábì Muhammad sìn. According to ìtẹ̀yìn sọ nípa ẹbọ gan, ìtẹ̀yìn sọ nípa ẹbọ táyì kẹfẹ́ sí dáadáa, kéèyàn ó gba abẹ́rẹ́ gan, ó sọ mùsùlùmí dẹlẹ́bọ. Tẹ́lẹ̀ Ànábì ò gba abẹ́rẹ́ ń gba ayé ẹ̀. Ṣe ń pẹ́ sọ fún wa pé Ànábì, gbogbo sórí Ànábì, ìwé tó kọ Quran yóò bá gbà àná mu, yóò bá gbà òní mu, yóò tún bá gbà ti ọ̀la náà mu. Gbogbo nǹkan tánàbí ò bá ti ṣe, tẹ́yìn mùsùlùmí bá ti ṣe, ẹbọ ni tánàbí ò ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ilé ẹ̀yin ò lè dánú rò kẹ́ ẹ ṣe làákàyè, kẹ́ ẹ lu ọpọlọ yín, tẹ́ pẹ̀lẹ́ lọpọlọ yín ni. Ẹ mọ̀ pé ìwé kankan ò wà ká sọ pé ìwé yìí o, ẹ tó wá yá o, ẹ kò lè wà out of date o nínú Quran. Muhammed ogun mọ́tò àbí sógun mọ́tò ni. Ẹ̀yin lẹ́gbẹ́ sínú làákàyè pé ẹ táìpé Muhammed ogun ràkúnmí, ogun ẹṣin, ogun kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ jẹ́ ká sọ pé bóyá ká pè mọ́tò. Ẹ̀yin lẹ́gbẹ́ sínú làákàyè pé ẹ̀yin lẹ́ tú ẹṣin tí Muhammed gùn àbí kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń gùn, ẹ̀yin lẹ́ tú sí mọ́tò. Nígbà tí ẹ wá rí pé ojú ti wá ká yín mọ́ nísìn, àwọn mùsùlùmí kan ti dúró, àwọn yẹn pè ní àwọn yẹn pè alálùsùn náà, àwọn yẹn dúró pé àwọn ò fẹ́ ẹni tí ó bá túmọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe ń kọ̀rọ̀ tí ó mọ̀ ṣe Islam, àwọn wá ń takò yín. Ẹ̀yin náà fi mọ̀ takò wọn padà nù pé ẹgbẹ́ ṣe ìṣẹ̀lẹ̀ bọ̀. Ó dí á di àfáàbílẹ̀ tí ń sín gbẹ́rẹ́ tí ń jẹ́ kí ọgbà yẹn mọ̀ pé òun sín gbẹ́rẹ́. Ẹ mọ̀ sí ń kọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, gbogbo ilé àmọ̀ pé gbogbo ilẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ sí ń kọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹlẹ́bọn gbogbo wa, ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ, àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ kójọ, tẹ́ àwọn ọmọ ilé kéwú tẹ́ ẹ fẹ́ kójọ, tẹ́ ẹ fẹ́ máa parọ́ fún. Ló jẹ́ ká ẹ sọ tẹ́lẹ̀ náà pé ẹ ló jẹ́ ká ẹ mọ̀ sí gbẹ́rẹ́ ní kọ̀rọ̀. Ìsìn ẹ wá fẹ́ gbé wá sí gbangba láti mọ̀ sí. Lẹ́yìn àfi sọ wá pé ìgbẹ́rẹ́ kì í ṣe ẹbọ. Ǹjẹ́ mú ẹ̀mẹ́rì sí gbẹ́rẹ́? Tí Muhammed bá wá sí gbẹ́rẹ́, ó wà tún mú nǹkan míì tó dàbí gbẹ́rẹ́ tí Muhammed ṣe wá táyọ̀ pé ẹ jẹ́ àkànṣe as ìgbẹ́rẹ́ pé Muhammed ṣe. Ṣé gbogbo tí Muhammed bá ti ṣe lọ́dọ̀ yín ẹbọ ni? Mo fi sọ pé kẹ́ ẹ gba abẹ́rẹ́ ìbò náà ẹbọ ni. Kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ ìlú èbó, pé ẹ fẹ́ lọ mọ gbé bẹ̀gẹ́ ẹbọ ni. Ṣùgbọ́n àmọ́ pé gbogbo ẹ̀yin mùsùlùmí kò sí bí èèyàn kan tẹ̀ ń sá lọ kó tẹ́ ẹ bá lọ Saudi, ẹ lọ kó fún wọn ni. Ìlú èbó gbogbo yín fẹ́ gbé, ọmọ Saudi gan fẹ́ gbé Amẹ́ríkà, ó fẹ́ gbé UK. Fún wọn láti wá sọ pé gbẹ́rẹ́.
Ká sín gbẹ́rẹ́ kò sọ ní tẹ́lẹ́bọ. Kí wàá ló sọ̀yàn di? Ó sọ̀yàn dà fún òtítọ́ àbí? Tí ìbá sín gbẹ́rẹ́, ó sàn dọ́mọlẹ́yìn mọ́mọ́ tó tọ́. Ẹ jẹ́ gbọ́rọ̀ rẹ̀ síwájú.
Dákun, ẹ ṣàlàyé kó kúnná, ẹ ṣàlàyé kó kúnná, torí pé èyí tó bí eléyìí tí ń sọ yìí náà tayọ pé ìkan nínú àwọn olùtẹ̀lé ni wọ́n béèrè, tí wọ́n jẹ́ brothers, ni wọ́n béèrè wípé ẹ gbọ́, ṣé gbẹ́rẹ́ ti tó di haramu ni? Gbẹ́rẹ́ kì í ṣe haramu. Wọ́n ní àwọn gbọ́ tí.
Kí ló ń sọ? Onísọkúsọ ní ẹ̀rọ ló ń pa. Ó lẹ́nìkan bèèrè lọ́wọ́ pé ẹ gbọ́, sí gbẹ́rẹ́ sí tuntun di àrámù ni? Sẹ́yìn mùsùlùmí sẹ́yìn sí gbẹ́rẹ́ tẹ́lẹ̀ ni? Ẹ̀ ń sìn o, ṣùgbọ́n àwọn tó sin inú wọn sí kọ̀rọ̀ ni mo fẹ́ ká yóò mọ̀ pé àwọn sí gbẹ́rẹ́. Ó wá sọ pé sí gbẹ́rẹ́ tuntun di àrámù ni? Ṣé ipá alábòsí làwọn pípù yìí? Ẹ̀yin èèyàn yìí alábòsí nìyí. Ẹ̀ ṣèyàn gidi o. Ní òlẹ̀ gbọ́ tí mùsùlùmí wá jáde sọ pé ìgbẹ́rẹ́ sí ìsára, ó wá ní wọ́n béèrè lọ́wọ́ pé sí ìgbẹ́rẹ́ sí tuntun di àrámù ni. Níjọ́ lẹ bẹ̀rẹ̀ sí ní sí gbẹ́rẹ́? Ẹ̀ mọ́ sí gbẹ́rẹ́ àìlẹ́ sí gbẹ́rẹ́, ṣùgbọ́n kọ̀rọ̀ lẹ ti ń sìn, kọ̀rọ̀ lẹ ti ń sìn. Tó àti lè mú ibi tí mọ̀mẹ́rì ti sí gbẹ́rẹ́ fún yàn, àmọ́ sí fún wa, olùgbọ́n sọ fún wa pé ìgbẹ́rẹ́ fún ṣe sára àmù ni.
Ibo náà kọ́ sínú Kùránì kò
Ibo kọ́ sínú Kùránì pé mẹ́rin sí gbẹ́rẹ́? Gbóná kọ́ sí. Ó fẹ́ mú tí ò sínú Islam, ó fẹ́ sáré jó mọ́. Nígbà yẹn pé aláìlójútì ní ẹ lè ṣe, ẹ lè dá dúró láì pẹ́ mú ṣẹ̀ṣẹ̀ mọ́. Àwọn ará yín ló wá fẹ̀dí ara yín ta ní ìsìn pé wọ́n ti ń jẹ́ ká dojú ara yín mọ̀. Ẹ fẹ́ mọ ìwọ tó fẹ́ mọ takẹ́ lẹ́bọ, tó fẹ́ mọ takò àwọn ẹlẹ́bọ, tó mú kó aláǹgbá, tó lálàǹgbá mú kí, tó sọ pé òkòkò aláǹgbá ògùn alẹ́kó náà fi ń ṣe. Ayé mùsùlùmí, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ògùn alẹ́kó alẹ́ra alẹ́kiri kan náà láìkì jù láyé wọn. Gbogbo nǹkan tó ń sáfi mọ bóbi sùn, gbogbo tó fẹ́ nù tí ẹ̀ náà parọ́ fún wọn pé wọ́n fún 72 virgins, bó tẹ̀lé challenge pé ṣé lè bọ́ pọlọ mú. Wọ́n sọ pé ẹnìkan bèèrè lọ́wọ́ òun ń pèsè gbẹ́rẹ́ tiwa dẹ́bọ ni. Ṣé inú Kùránì wà ní gbẹ́rẹ́ wà nígbà tí èsẹ̀ bọ̀? Ṣùgbọ́n torí pé wọ́n ti ń sin kọ̀rọ̀ tẹ́lẹ̀, ó wá fẹ́ gbé wá síta káwọn ilé bá mọ̀ pé ó wulẹ̀ tí ń sin o. Torí tí àyíkó tí ń sin gbẹ́rẹ́ kọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní mọ̀ bèrè pé wọ́n ti wá pé ìgbẹ́rẹ́ sẹ́bọ ni. Ìgbẹ́rẹ́ ṣe nǹkan tí ìdádọ́rọ̀ ọmọ Yorùbá. Ṣùgbọ́n àtẹ̀yìn ti pèlè ìwọ̀ fúnra yín àti wá wá sí gbangba kí á sọ àwọn èèyàn pé ìgbẹ́rẹ́ ṣe wà lè mọ̀ sí gbẹ́rẹ́, ojú wa ń tì yín, wá ń bèrè lọ́wọ́ wa pé sẹ́lẹ̀ ìgbẹ́rẹ́ ṣiṣẹ́ bọ ni. Kí ẹyà kí wọ́n fi wá pè yẹn, kí wọ́n fi wá pè yẹn lẹ́lẹ́bọ o, ẹ ayẹ gbẹ́rẹ́ kò mẹ́. Ẹ jẹ́ ń gbọ́ síwájú ọ̀bọ̀n tí ń wí.
Kánú àwọn àfáà wa kan sọ pé ẹni tó bá ti sín gbẹ́rẹ́ o, èyíkéyìí gbẹ́rẹ́ kí ló bá débẹ̀ mọ́, à ní tó lè léèyàn dédìí gbẹ́rẹ́ pọ̀. Ọlọ́mọ sàṣẹ́mi àti yín kù lórí dáadáa. Àdánwò èyí tí ó ba ìmánì wa jẹ́, tí ó sọ wá di káfìrí, ọlọ́mọ gbé bá wa. À ń bèlè ìtàsí gbẹ́rẹ́ sínsín ọ̀pẹ̀ka bí ẹ̀ ti lè dáhùn sápáná mọ́tíláàkù pé kí wọ́n ní bàbá alágún ọmọ kẹ́ni gbogbo ẹni tí bá ti ń ṣàgún ọmọ bàbá aláwo ni ẹlẹ́bọ ni abọ̀rìṣà ni, àbí kẹ́ ẹ dáhùn pé bàbá alágbo kẹ́ni gbogbo ẹni tí bá ti ń mu àgbo, bẹ́ẹ̀ náà lè dáhùn sápáná nípa kásíngbẹ́rẹ́.
Inú mi dùn lórí tó sọ pé tí wọ́n á béèrè pé ìgbẹ́rẹ́ ìpè ṣé ó tọ́ àbí kò tọ́, ó ní kò sẹ́ni tó lè dáhùn sàpọ́nná. Ó ní bákan náà tí wọ́n á ní ẹni tó ń tàgùn mu tó ń ṣẹ̀ṣẹ̀ ni ìpè sẹlẹ̀bọ ni, ó léèyàn lè dáhùn yẹn náà sàpọ́nná. Inú mi dùn fún tó sọ. Gbogbo yín náà orí yín ṣẹ̀ ń pé ni, orí ogun yín kúkú tẹ́lẹ̀. Nígbà tẹ́yìn náà gbáwọn ètò wa lórí yín ṣẹ̀ ń pé. Ṣé ara àwọn ètò tí mo ṣe tipẹ́tipẹ́ ni o, wípé téèyàn bá lè máa gba abẹ́rẹ́ òyìnbó, pé téèyàn tako gbẹ́rẹ́ Yorùbá, gbogbo ọ̀rọ̀ yẹn làwọn náà ṣe àlọ́ ronú sí pé òótọ́ ni. Tẹkinọ́lọ́jì tàwọn bá ti wà lélẹ̀ yìí láti sí gbẹ́rẹ́ tó jẹ́ wòsàn ara, tó bá gba abẹ́rẹ́ tán tí abẹ́rẹ́ bọ́nú ara rẹ̀, ẹ̀jẹ̀ ó jáde, wọ́n tàn yàn kan síbẹ̀ àmọ́kọ ẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá sí gbẹ́rẹ́ tí abẹ́ bá wọnú ara rẹ̀, ẹ̀jẹ̀ ó jáde, wọ́n fi yẹn kan rá àmọ́ tán fi rá. Ẹ̀yin lẹ fẹ́ balẹ̀ bàbá yín jẹ́ torí nǹkan tí ò lè gbà yín là tẹ́ ẹ gbé dání. Ẹ̀yin tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ fẹ́ balẹ̀ bàbá yín jẹ́ torí nǹkan tí ò lè gbà yín là tẹ́ ẹ gbé dání. Ọlọ́run sọ pé ó wá láwọn kọ̀ọ̀nì kan wà tí ó súnyàn dédi gbẹ́rẹ́, tí pọ́n náà tiẹ̀ mọ̀ pé àwọn kọ̀ọ̀nì kan lè súnyàn dédi gbẹ́rẹ́. Ẹ láwọn kúlẹ̀ aláwọ̀ tàbátí àdá tẹ́ mọ́ kanu Kùránì kùrìsì yùmù sí nǹkan mọ́, àfi ìgbàdá ìgbẹ́rẹ́ Yorùbá lẹ́tọ̀ọ́ rí wòsàn sí. Kùrìsì yù ti kú, kúlíkúlí tó wà ní Kùránì, kúlí nínú Kùránì lè kà ó ti gbowó kúlí ti sọ̀dànù. Ẹnì kẹ́kọ̀ọ́ ò lẹ́yìn kó ní ìṣẹ̀ṣe.
Ìmọ̀ òbí tẹ́ ẹ gbà ní nǹkan tí ọmọ Yorùbá lẹ́tọ̀ọ́ sí, ọmọ Yorùbá wá sí àwọn gbé wá sí íńtánẹ́ẹ̀tì pé ẹ jọ̀ọ́, sí mo lè sí gbẹ́rẹ́ ní nǹkan táwọn abatiwa kan jí tán jìyà kí wọ́n tó rí ìmọ̀ ìjìnlẹ̀ tó ní kó lọ sí báyìí. Àwọn oògùn, àgbo, àgúnmu, gbogbo ẹ̀ tá à ń lò, ìmọ̀ yẹn àwọn àbáwá jìyà lé lórí kí wọ́n tó lè arrive, kí wọ́n tó lè fi ẹnu kò sí pé yá ẹja mọ lògùn báyìí fún nǹkan báyìí. Wọ́n náà sì wá pé ayẹyẹ ọmọ Yorùbá, wọ́n bí ọlẹ̀ Yorùbá, ó bá lọ kàwé kan, ó pè kúra ni, ó bá sọ pé yà ó ní kẹ́ ẹ mọ́ gba abẹ́rẹ́ mọ́ o, ó ní ẹ mọ́ sí gbẹ́rẹ́ mọ́ o, ó ní ẹ mọ́ làgùn mọ́ o. Sẹ́ni kan bá yín fa ni. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ mọ́ sí gbẹ́rẹ́ mọ́, mọ́ lo oògùn mọ́ yìí, ọ̀rọ̀ yẹn ẹ kàn fi ń pa àwọn èèyàn lórí àwọn ni. Níta yẹn gan ṣe ń kọ̀rọ̀, ẹ wà mọ́ sọ fún gbogbo ayé pé ẹ ṣe torí pé ànábì ò ṣe. Nígbà wọ́n ti wá báyìí, gbogbo ní ti lọ jókòó ti program ẹ ti lọ jókòó tètò Ta Lọ́lọ́run, wọ́n ti gbọ́ dáadáa, wọ́n ti gbàgbọ́ yé, wọ́n á gbàgbọ́ yé lórí ètò Ta Lọ́lọ́run. Wọ́n á fẹ́ máa fi correct tó wà ní Islam tẹ́ ẹ ti sọ fún wa pé báyìí lórí tẹ́lẹ̀. Ẹ wọ́n fẹ́ máa fi correct ẹ̀, wọ́n fẹ́ program correct Ta Lọ́lọ́run, correct gbogbo ohun tó ti gbọ́ ní Islam. Kò lè work. Ibi ẹ bá fẹ́ tòsí ni ẹ tòsí, ẹ wá bí kan tòsí. Tá a fẹ́ dó sẹ̀sẹ̀, ẹ wá dó sẹ̀sẹ̀ pọ́nbélé, kẹ́hìn kó dó sẹ̀sẹ̀ pọ́nbélé nìyí. Tá a fẹ́ dó sẹ̀sẹ̀, ẹ wá dó sẹ̀sẹ̀, ẹ padà lẹ̀ bàbá yín àti gbọ́dọ̀ gbogbo yín ṣe ipe gbogbo wa là ibo wa là padà sí, ẹ padà bí a fẹ́ padà tó a sì ní padà gbó pẹ̀lú pọ́lísì aláwù tẹ́ ẹ mọ́ lábẹ́rẹ́, ẹ mọ́ làgúnmu, ẹ mọ́ lo jẹ̀dí, kò sí ẹ̀ tí Muhammadu ló ń bẹ̀ tó ti gbọ́. Mọ́ àmọ́ mọ́ dorí àwọn ọmọ àwọn ògùn ọ̀la wa tó ń gbé tó yìí, mọ́ dorí wọn rú pẹ̀lú question wèrè. Ẹ bá fẹ́ tó sí igun súnà, tó sí igun súnà, ká ẹ mọ́ sí súnà gbó táwọn bí ìṣẹ̀lẹ̀ mọ́ ṣe. Ànàbí òsín gbẹ́rẹ́, kò làgúnmu jẹ̀dí, kò làgbóbà. So ẹ filẹ̀ fáwọn oníṣẹ̀ṣe, ẹ mọ̀ wulẹ̀ lò láti mọ̀ sọ pé ẹ láti fẹ́ mọ kó mọ́ra wọn, ìyẹn làwọn ò ní gbà. Wọ́n á sọ pé ẹ ṣé oògùn ẹ ta pé ẹ ká máa sọ̀rọ̀ àgúnmu náà àtàgbo. Ṣé pé ẹ̀yin tiẹ̀ lè làgbo? Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Nínú nǹkan tí kì í sì sábà bí ariwo gbọ́nmi sí omi ò tó láwọn ìlú mi lágbàáyé ní fatiwa àwọn àfa tí wọ́n láàmì laaka, táwọn bá fẹ́ dáhùn lápèjúwe, àwọn àfa wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀gá, wọ́n mẹ́rin wáyé pé àwọn sírò rẹ̀ mọ́nú àwọn ẹranko tí a lè jẹ. Àmọ́ o, táwọn bá rí àwọn onítọ́jú tí wọ́n wà nílànà ìlàjì wípé àwọn dókítà tí wọ́n lè ní àwọn ṣe tẹ̀jìrìbá tiẹ̀ pé ọ̀gá o, táyẹn bá lò fún àìsàn kan tọ̀, tí wọ́n sì try ẹ̀, tí wọ́n bá bẹ́ẹ̀, ẹ wo bí wọ́n ti fọ̀rọ̀ lẹ̀ fáwọn tí wọ́n wà ní náhíyà ẹ̀.
Irọ́ ló ń pa. Ẹ rí, ó tún wá lọ mú tọ̀gà mọ́ tá ń béèrè ìbéèrè ọ̀gá lọ́wọ́ ẹ̀. Kí ló tún mú débi ọ̀gá? Ó ní àwọn àfáà kan, àwọn fàṣẹ ọ̀ tẹ́ máa ṣe kíní kan kìnìkan kan, tẹ́ máa sọ pé wọ́n ní ìwúlò kan lára ọ̀gá, èèyàn lè lò fún ìwòsàn kan. Gbogbo èyí tó fẹ́ mọ́ sọ fún wa yìí, Muhammed ló yẹ kó ti kọ́ yín. Iṣẹ́ ìwòsàn mélòó ni Muhammadu fọ́gà ṣe?
Ọ̀gá mélòó ló wà ní Saudi?
Ọ̀gá mélòó ló wà Saudi? Débi ṣe Muhammed lẹ́fẹ̀ẹ́ mọ̀ ṣé mọ̀ ṣiṣẹ́ Muhammed lọ. Ẹ fi tiwa àwa Yorùbá, wọ́n fọ́gà jó sẹ́wọ́n fi ṣe kíníkan kìnìkan ilẹ̀ àwa la fi ń lò ó, àwa la fi ń ọ̀gá ṣe ìwòsàn sára. Lọ́wọ́ àwòsàn tí Muhammadu náà mọ̀ fi tí mọ̀ tí táwọn náà mọ̀ lò Saudi, ẹ lọ mọ̀ lò ó. Ó lè mọ̀ ṣe gbogbo eléyìí kó a sọ fún mi pé ìṣẹ̀lẹ̀ bọ̀ oníkíwá ni ọ́, oníkùrà ni. Olóhùn sí gbẹ́rẹ́, olóhùn léwé àtegbò.
Ó mú okó aláǹgbà.
Ẹ́?
Ó mú okó aláǹgbà.
Ó mú kó aláǹgbà nǹkan ẹlẹ́mìí, ó tún lo ọ̀gá nǹkan ẹlẹ́mìí. Ó wá sọ wípé wọ́n á fẹ́ sọ fún wa pé ẹ Islam náà ló ti ń ṣe o, sì Islam mọ́ o, ìṣẹ̀ṣe ló ń ṣe o. Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, lọ pàkìtì mọ́ra, kó pàtìjú mọ́ra, wọ́n á bá wo ń ṣẹ̀ṣẹ̀ ká sọ tó ń ṣẹ̀ṣẹ̀ kọ̀ǹfàmù, kó wulẹ̀ mọ́ wálé ifá, kó mọ́ wálé ìjùbà, kó darapọ̀ mọ́ wa tán. Mọ́ sọ pé Islam ni wọ́n ń ṣe mọ́ o. Òun lo ọ̀gá fi ṣiṣẹ́, òun sín gbẹ́rẹ́, òun lo palangba sálẹ́kó. Ṣé mo tó sọ ìwọ Muhammadu ṣe ń bẹ̀ dáadáa.
Àmọ́ lọ́dọ̀ tí wọ́n ń bí kálukú ní ó fẹ́ dáhùn ní gbogbo every angle wípé à àwọn kájú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni táwa máa fi sòde wọn ẹ̀ bẹ́ẹ̀ yẹn ti wọlé kéwú tó. Tá bá ti béèrè béèrè kan ní ọ̀rọ̀ tá a mọ̀ pé ọ̀rọ̀ yìí tí fatiwo yẹn bá ti ń gbé gbági lọ́pọ̀lọpọ̀ gbà, ó ti gba ká máa fura sí pé ẹni yìí àgbọ́yé tiẹ̀ náà kò jìnnà lọ títí o, bó bá tiẹ̀ jìnnà láwọn agbègbè ibì kan. Àmọ́ àwọn agbègbè ibi tí ẹlòmíì ti ń jákulẹ̀, àwọn agbègbè tí ò tiẹ̀ yẹ kó máa dariwo rárá, nínú ẹni kí wọ́n máa béèrè wípé ǹjẹ́ a lè sín gbẹ́rẹ́ alifasidu, gbẹ́rẹ́ sínsín, Káwá ní kí mo ti dá ọ̀rọ̀ yìí ti pẹ́, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ náà bí ọdún 6 sẹ́yìn tí mo ti ṣàlàyé nípa ìjámọ̀ a lè sín gbẹ́rẹ́, tí mo gbé wá pé gbẹ́rẹ́ sínsìn o kì í ṣẹbọ. Bẹ́ẹ̀ ni o, gbẹ́rẹ́ sínsìn kì í ṣẹbọ. Bó ti jọjá sí pé irú oògùn wo nìwọ náà lò, irú oògùn wo, ewé ewúro aláàlì ni fún wa, àmọ́ kí lọ lò ó fún, ọ̀nà wo lọ gbé gbà? Torí pé gbẹ́rẹ́ sínsìn náà wò ni mìnáhì dàwáì. Bó ti jọjá sí pé nínú ìran oògùn ló náà, ìran kọ̀ọ̀kan ló ní mẹ́tọ̀dù ní tí wọ́n máa ń lo oògùn fún, ìlànà tán máa gbà á lò.
Nípa ìgbẹ́rẹ́ tó ń sọ, gbogbo nǹkan tó bá ti fẹ́ defend, mi ò mọ bó ṣe fẹ́ defend nìkan tó dẹ̀ sọ pé ẹni manual, ẹni Quran ní manual yín, àdìtì ìyẹn náà tó wáyé Quran. Tó o bá fẹ́ sọ anything, tó o bá ṣe lè wá mú wá láti inú Quran àbí kó mú wá láti inú àdìtì, irọ́ ló ń pa. Ó kàn fẹ́ àwọn tó ń gbọ́ gan yín rò kórí ẹlòmíì, ó kàn fẹ́ mọ́ ta àwọn èèyàn ni, mọ́ ta àwọn èèyàn, mọ́ ta àwọn èèyàn. Gbogbo tó ń sọ yìí, ó kàn ń sàn crack brain ẹ̀, òun crack ọpọlọ ẹni, mọ́ ta àwọn èèyàn. Tí ẹ̀yin mùsùlùmí tá a ti fẹ́ sọ̀rọ̀ nípa Islam, ibi tá ẹ̀kọ́ lọ, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ àyà kò tí ì ká àyà kankan látàárọ̀ o, kò tí ì rí kéwọ̀ kankan látàárọ̀ o, kò rí àyà kankan kàdúrà àdìsí látàárọ̀ o. Ó sà mú gbogbo ẹ̀ wá láti ibi tó láti gun ìdílé wọn ni, bóyá mú láti gun ìdílé àbá ní mú wá láti gun ìdílé yà. Gbogbo ọgbọ́n orí lásán ni gbogbo tó sọ látàárọ̀ yìí. Ẹ sọ pé ẹ̀yin mùsùlùmí pé ẹ̀ ní ṣe nǹkan fẹ́ ẹnu àfi tí ànábì àbí Aláò bá instruct ànábì nìkan lẹ máa ń ṣe. So gbogbo ètò ìsọ yìí, tó o bá ti lè mú ìdí rẹ̀ wá, àrídájú pé Aláò ló instruct Muhammad láti sín gbẹ́rẹ́, tó sì mú wá pé torí mi ní má dáhùn fídíò yìí lọ mọ́, àwàwí lásán ló ń sọ. Téèyàn bá ti ń sọ̀rọ̀, tí bá ti mọ create point, kò ní ìtumọ̀ kankan, kò rí point kankan create. Téèyàn bá ti lè mú wá, tí mùsùlùmí bá fẹ́ sọ̀rọ̀ nípa ìwòsàn àbí nǹkan, tí bá ti lè mú wá nínú hadith níbi tí Muhammad sọ pé à ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tá a wá ṣe báyìí, yóò fún yín result báyìí, tó lè mú wá nínú Quran wípé tí Muhammad sọ pé ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, Allah sọ fún mi pé tó wá ṣe báyìí yóò rí báyìí. Ibo kí wàá ló fẹ́ mọ sọ fún wa tá a fẹ́ gbọ́? Gbogbo ọ̀rọ̀ tó sọ látàárọ̀ báyìí, kò sọ Quran verse kankan, kò sọ hadith kankan, ní sàmúwá látòrí ni. Àwọn ọ̀jọ̀gbọ́n kan wọ́n sọ pé kinní kan, àwọn ọ̀jọ̀gbọ́n kan wọ́n ní tẹ́ bá lè mú, tẹ́ bá lè rí àìsàn lára ọ̀gá, ọ̀jọ̀gbọ́n ni mọ̀ọ́mọ̀. Inú mi ti ẹ̀dùn pẹ́yìn náà ti rí pé àti Quran àti hadith ó ti wà out of date, kò bá gbà mú mọ́. Ẹ̀yin wá fẹ́ máa lò láti tún gbà ṣe, tí ó bá gbà mú lè tún gbà ṣe, ní tí ó bá gbà mú mọ́ ẹ fẹ́ mú láti tún gbà ṣe, ní tí ó bá gbà mú lè tún gbà ṣe. Ètò àwọn bá ti wá gbélẹ̀ táyé pé ó bá gbà tó lọ mu, ó bá gbà àsìn mu lè wá ń lò yìí, àbí ètò àwọn bá ti wá gbélẹ̀ táyé pé ó bá gbà tó lọ mu, ó bá gbà àsìn mu, ìgbẹ́ sísí èèmó ló modernize tiwọn náà sọ di abẹ́rẹ́, àwa sí gbẹ́rẹ́ tiwa lọ. Ó bá gbà tó lọ mu, ó bá gbà àsìn mu. Ká lo àwọn nǹkan ẹranko láti fi ṣiṣẹ́, láti fi jó nǹkan, láti lò sí báyìí, láti lò sí báyìí, láti fi ṣàìsàn, láti fi ṣe ìwòsàn. Ó bá gbà tó lọ mu, ó tún bá gbà sí mu. Torí gbogbo tó yìnbó náà lò tẹ́ ń lò ní kóró, gbogbo ẹ̀ náà machine làwọn náà fi mẹ́tì ẹ̀ pọ̀, làwọn náà fi jó kó tó di pé wọ́n sọ di kóró. Ètò àwọn náà sọ tá a sọ dẹ́bú alẹ́ sọ náà di kóró. Ó bá gbà sí tó lọ mu, ó bá gbà sí mu. Gbogbo nǹkan táwa ń lò ló bá, but ètí Muhammed mú wá fẹ́ yín, ìgbà yẹn ló bá mu, kò gbàgbà sí mu. Ìdí nínú tó yẹ pé ẹ lè rí oògùn kankan tí ó bá gbà sí mu kà jáde nínú Quran àtàdìt, táyé pé Yorùbá tó jẹ́nà yín ló ní gbogbo ẹ̀. Ẹ wá fẹ́ máa fi pọ́lísì Quran àti àdìsí àbí kílẹ̀ ń pè, ẹ wá fẹ́ mú ìṣẹ̀ṣe wọnú ẹ̀, ẹ fẹ́ máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Iṣẹ́ òye yín mọ́. Ẹ lọ tó ọmọ ilé kéwú kẹfà ọmọ lẹ́kùn mọ́ kó mọ lọ lé wọn, fọlọ́run sọ padà lé kéwù rẹ, lọ tó àwọn ọmọlẹ́kùn mọ́ lọ lé wọn, mọ́kàn wọn lẹ́kọ̀ọ́ òdì mọ́. Ẹ̀kọ́ òdì lẹ́yìn tó nǹkan wọn, ẹ̀kọ́ òdì ni. Ó yẹ káwọn ọmọ ọmọ bóyá mùsùlùmí ni ọ́ ní àbò oníṣẹ̀ṣe, jáyé ọmọ ibi tó tò sí. Olóko aláǹgbá tí fi ń sálékó, jáyé ọmọ ibi tó tò sí. Táwọn ṣe mùsùlùmí ṣe pẹ̀lú bá nàbí ṣiṣẹ́ akọ̀tà ṣiṣẹ́ tí káyé láyé mọ̀ pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ ni ọ́. Mọ́mù gbẹ́rẹ́ wọnú ìsìlámù, mọ́mù oògùn lọ́wọ́nú ìsìlámù, mọ́mù ẹbu, mọ́mù wọnú ìsìlámù. Kódà báyà bẹ́ẹ̀ lọ́wọ́ ilé gan pé téèyàn bá dẹbú ọ, téèyàn bá fọtí lò, yóò ní ó wà ní ìsìlámù náà ni. Wọ́n tá àwa kílẹ̀ nìyẹn. Táyà fi tó ń ṣẹ̀ṣẹ̀, ẹ ṣe káyé mọ̀ pọ̀ ti tó ń ṣẹ̀ṣẹ̀. Ẹ mọ̀ mọ̀ gbé nǹkan ṣẹ̀ṣẹ̀ ká fẹ́ mọ kó ẹ kàn fẹ́ mọ dágbèsè sí Muhammadu lọ́rùn ni.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ọdún Muhammadu ní mọ̀ bí ọ wà fún gbogbo tẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń kó sẹ̀sẹ̀, tẹ̀ ń kó mọ́mọ́ mọ́. Ọlọ́run sọ mo kí ọ̀nà, mo rí ọ̀nà o, ṣùgbọ́n lọ́rọ̀ bí kà àwa fẹ́ jẹun.